Tí ó máa jẹ́ òòrùn hàn pé eléyìí ní ẹni tó bá ti tayọ ìwọ̀n bàbá yìí, ó ti bọ́ sínú òòrùn. Lọ́fi ní òòrùn ọkùnrin láti òkè ìdodo rẹ̀ títí dé orúnkún rẹ̀, ó bo òòrùn lónìí. Wọ́n bá jáde káàkiri láyé, wọ́n máa rí wọn. Ó rárá Maldives, àwọn èyí ò ní ìlú kan ní láàrin agbami Pacific Ocean Island ni wọ́n. Wọ́n jìnà sí Malaysia, Indonesia, nǹkan kan bẹ́ẹ̀ ni Maldives. Ìró lọkùnrin wọn ró.
Ya salam.
Lọ́dọ̀ tí wọ́n ń bí ta ní rorò?
Obìnrin.
Àṣà wọn nù. Kò sí ní ká má kírun, ó ti fi hòhò wọn tí wọ́n bò hàn. Ará Indonesia ló bá wọ ṣáàtì tó wọ ṣòkòtò, atúmúro ìpèlé àtòfilé. Ta ní lòpèlé lọ́dọ̀ tiwa? Ọkùnrin sì ní lòpèlé lọ́dọ̀ tiwọn.
Hayyakum Allah.
Malaysia bẹ́ẹ̀. Kódà ará Yámẹ́nì, ará Yámẹ́nì kò tiẹ̀ tó ní bọ́ ṣòkòtò, kò ní bọ́ pàǹtì, ìró lòun náà ró, yóò ta kókó báyìí. Abẹ́ ìrírí wọn ni.
Yemen.
A tún wá gbọ́ ọ̀bẹ síkùn.
Tó.
Dágà.
Ń fọ̀bẹ síkùn.
Ìmúra tí ẹnu ni.
Tọ̀.
Bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Lára amúra kankan pé ẹ kìíní kan nǹkan kan. Al-aslu fil libas yakhda lil adat. Alábàálù yín. Bẹ́ẹ̀ ni ó ṣe àfà zina, ìmúra ẹ̀ṣọ́ ìlú rẹ̀. Al-Qur'ani ní khuzu zinatakum, tíyẹ́ tíyẹ́ tìlú yín, inda kulli masjidin, wọ́n bá ń lọ mọ́ṣáláṣí lọ kírun.
Allahu Akbar.
Torí pé àlàmíyà ṣùmùlíyà Islam, àlàmíyà rẹ̀ onímọ̀ ìjà sí pé kárí ayé, kò sí fúnra kan. Ànábì sì kọ́ ló gbé jàlábí àdé fún Lárúbáwá, wọ́n ní ìran wọn ni. Ànábì kọ́ ló gbé láwà ní dé fún wọn.
Sallallahu alayhi wa sallam.
Pé bàtà Ànábì wá dé o, bàtà wá dé lòun ló wá júwe láwà ní pé tó ẹ máa wé nǹkan báyìí. Kèfèrí ń wé ẹ̀yìn kí ni wọ́n ń pè bọ́ bá dé àwọn ìlú míì láwọn bá dé Philistine, àwọn àfáà ṣọ́ọ̀ṣì wọ́n wí láwà ní. Tó bá dé Masari, àfáà ṣọ́ọ̀ṣì yóò wé kòkóńdò yìí tẹ́ ń pè ní táyà Vespa ni.
Allahu Akbar.
Àwọn ọba kí ló ń nílẹ̀.
Èyí tó sì fa láwà ní ẹ̀ṣẹ̀ atẹ́gùn Sahara, atẹ́gùn pápá pẹ̀lú yèrè ló fa láwà ní wíwé wọn tó fi dé Mauritania bẹ̀mí ló máa rí àwébonu ni, torí wípé tó dó yẹ̀pẹ̀ bá ṣú, èyí tí òjò ṣú lókè báyìí, yóò máa wo ẹ̀ṣújò yẹ̀pẹ̀ fún gbogbo ẹ̀, yóò máa rọ yẹ̀pẹ̀ ní bí ìgbà tó ń rọ òjò. Wọ́n ń pè ní hubub. Yóò bó yẹ̀ mọ́lẹ̀ gidi bí ìgbà tó mi ń sọ̀ láti sánmọ̀ lọ́dọ̀ wa ń bí yẹ̀pẹ̀ yóò máa sọ̀kalẹ̀. Ìpè kí ló kó yẹ̀pẹ̀ sí sánmọ̀ ó mọ́ òṣèlú tó mọ́.
Allahu Akbar.
Tó bá ṣú báyìí tẹ́ bá ń wò ó, yóò wá pé Wọn tí wọ́n bá wé nǹkan sórí, gbogbo irun orí ni yẹ̀pẹ̀ ń wọ̀. Ṣé ti mọ̀ pé irun tí yẹ̀pẹ̀ bá ti wọnú irun àti lè yọ ọ́ jáde wàhálà ni, àfi kó fá orí ọ̀hún. Ni wọ́n ṣe ń fi nǹkan ni wọ́n dì mórí, wọ́n wàá wé gbogbo ẹ̀, wọ́n ara fi ojú lẹ̀, wọ́n á fi bomú kó máa kó sí wọn mú. Torí tó bá mí nígbà tí yẹ̀pẹ̀ ní bá ń fẹ́, yóò fẹ́, yóò kó yẹ̀pẹ̀ sí igbá àyà ni, yóò sì kú tààrà ni, kò sí ohun tí ó dá dúró. Yìí sì ṣẹlẹ̀ títí dì sí ní Sudan. Bí Saudi bá ti yí padà tí gbogbo ẹ ṣe kìíní kan tí ò bá rí irú báàní mọ́, àtàwọn ìlú tí wọ́n travel lọ tẹ́lẹ̀, táwọn ará Ìjáàzì travel lọ tí wọ́n tó ń fi ń ṣe, àti bí gbogbo ìlú wọn ti rí, tí gbogbo ẹ bá di ìlú nìsín tí ò jẹ́ kí wọ́n ṣe kíní mọ́. Ní Sudan ó sì ṣẹ́kù, ní Sahara Africa bí ó sì ṣẹ́kù. Wọ́n bá bá pàdé lórí wọn bí pléènì náà rí kú fò ń gbà náà. Tí wọ́n bá fò, tó bá ṣe kò ń gẹ́ atẹ́gùn ni, yóò da pléènì ọ̀hún láàmú, tó já sí pé tọ́lọ́mbà bá ṣe tó ṣe pẹ́ẹ́rẹ́, yóò rí bí jábọ́. Bí ọba rí bẹ́ẹ̀ ni á fa wálẹ̀ ni. Gbogbo yìí la wá dì mú àfojúlówó lẹ̀ ẹ́ àyà sí wọn kí ni fọ́kọ̀ ìlàmẹ́
جد في
fọ́kọ̀ ìlàmẹ́ jáde fi
يحاوله واستصحب الصبر إلا فاز بالصبر.
Qalla man jadda fi amrin yuhawilu, kò sí ẹni tí ó kéré nú ẹni tí ó gbìyànjú nù kankan tí ó ṣe wàhálà rẹ̀, wastashaba sabra, tó sì fi sùúrù tẹ̀lé.
إلا فاز بالصبر.
Tó wà successful.
Allah.
So jàgídíjàgan ni wọ́n fi débi tó lọ ló fi wà successful. Jàgídíjàgan kan táwọn eléyìí bá bẹ̀rẹ̀ nísìn pẹ̀lú politics náà ní ń bẹ lábẹ́ rẹ̀. Àwọn yìí náà wọ́n bẹ̀rẹ̀, wọ́n gbórúkọ kiri, àmọ́ ẹ̀ wá ní gbẹ̀ngbà náà tí wọ́n á sọ wípé kiri yóò kan ni wọ́n. Wọ́n ní lọ mẹ́sìn kiri ó akwad kìíní kan tí wọ́n pera wọn yìí lẹ́ẹ̀máa gbọ́. Wọ́n ní sọ pé Christian lọ àtáàkì ibì kankan. Bọ̀tẹ́yìn bá ti ṣe, ẹ̀yin náà tó máa ṣe fáàrí pé jihad ní ọ̀rọ̀ pé Islam lọ àtáàkì wọn o. Ẹ wá ń sọ Islam lórúkọ tí èsì tiẹ̀.
Allahu akbar.
Nítorí ẹ̀kẹ́ ẹ̀rọ wà nílẹ̀ ẹ̀rọ. Ọlọ́wọ́ ń sọ fún ẹ pé inna dina inda Allahi ìsìláàmù, ìsìláàmù ń bẹ lẹ́sìn lọ́dọ̀ Ọlọ́run. Wa ma ikhtalafa alladhina utul kitaba illa min ba'di ma ja'ahumul ilmu. Àyà pé inú àfìgbàtà Al-Qur'ani dé bagiyan bainahum, ní ti bínú ara ẹni láàrin ara ẹni wípé èmi ṣíà lélẹ̀, mi ò ní tẹ̀lé ẹ̀rí alùsùnà lèmi ẹnìkan ẹnìkan, wọ́n máa lóun kóòtù àdìsí, wọ́n lóun kóòtù Al-Qur'ani bagiyan ba'dama ja'ahumul ilm bagiyan bainahum.
بينهم.
Wa man yakfur bi ayati llahi, ẹni tó rí gbogbo wọn àmì wọ̀nyí tó wá ṣe kèfèrí pẹ̀lú ẹ̀.
فإن الله
Júkà tí wọ́n bá wọ jiyàn, tí wọ́n fẹ́ bẹ́ẹ̀ jiyàn wípé òsínú alùsúnnà, òsínú sálàfí, òsínú jihadi, òsínú tẹ̀bùlígì, in tí ó sọ fún in tó sọ fún ọ ní pé aslamtu wajhiya lillah, mùsùlùmí lèmi, mo juwọ́jú sẹ́lẹ̀ fọ́lọ́run.
ومن اتبعني.
Àtẹni tó bá tún gba tèmi tó tẹ̀lé mi.
وقل للذين أوتوا الكتاب
Wà kò lẹ́bí náà wá sọ fún gbogbo àwọn tá a fún tíra tá a fún ní mọ̀mọ́.
والأميين.
Àtàwọn tó já sí pé wọn àti ẹ̀ mọ̀ kankan bí ìyá wọn ti bí wọn ni wọ́n ń bẹ̀.
أأسلمتم؟
Èyí tó bí wọn ní pé àsìlámù tó ń ṣẹ́jú ojú sẹ́lẹ̀.
فإن أسلموا فقد اهتدوا.
Ẹlòmí rẹ̀ pé àwọn omi yìí náà àtàwọn alul kìtàbì kan ń wọ́n ló ní ìyẹn tí yẹ utul kìtàbì ó ti fọ́n tíra náà wà àti
حياكم الله.
al-ummi yìí náà àwọn tí ó yá sí pé ignorant ni wọ́n.
حياك الله.
Torí tíra ní náà làwọn tọ̀hún máa fi dà wọ́n láàmú kiri. Wọ́n máa kàdísì fún wọn, wọ́n máa ka kíní fún wọn. Àsìlámù tún bí wọ́n léèrè wípé ǹjẹ́ ti gbà ẹ juwọ́jú sẹ́lẹ̀ ẹ jẹ́ mùsùlùmí?
فإن أسلموا فقد اهتدوا.
Bí wọ́n bá jẹ́ mùsùlùmí tí wọ́n juwọ́jú sẹ́lẹ̀ wọ́n ti mọ̀nà.
وإن تولوا فإنما عليك البلاغ.
Fa in tawallaw, bí wọ́n bá bẹ́sẹ̀ padà tí wọ́n ní rárá táwọn nìyẹn ni.
فإنما عليك البلاغ.
Fa innama alayka al-balagh, iṣẹ́ mo jẹ́ yìí bẹ́ẹ̀ mi ti mọ̀ bí n ti rí nìyí.
والله بصير بالعباد.
Ọba lọba tí rí rẹ ó sì mọ ẹ̀dá rẹ̀ bó ti rí. Nígbà tí Ànábì sọ fún wa pé ìlàkù ummati fi shay'ayn, irú àìwá mímọ̀ mọ́
صلى الله عليه وسلم. ترك العلم
àti ìmáa wá ìmáa fa nǹkan ntí ò sí ká máa wá wọ níwọ̀ tipa ló mú apá kan Spain, kì í ṣe gbogbo Spain tí Islam wọbẹ̀ lọ́gọ́rùn ọdún 8.
وجمع المال.
Granada, Cordoba, Valencia, gbogbo àwọn ìlú ẹni òun ni ló fi já sí pé ńgbà tí ayọ̀ pọ̀ra níbi à ń bá yọ̀kẹ́ láìfẹ́ lọ wájú mọ́ láìṣe kankan mọ́ làwọn míì fi wá jálù wọn. Àwọn ẹlẹ́sìn wa kejì wọ́n gbàlú mọ́ wọn lọ́wọ́, wọ́n lé wọn ẹsẹ̀ wọn balẹ̀, ìyà tí wọ́n jẹ́ ń bẹ̀ tó sì já sí pé ilé ẹ̀kọ́ níbẹ̀, àmọ́ wọ́n ju ẹ̀kọ́ ni wọ́n ju sẹ́yìn. Àwọn ilé ẹ̀kọ́ tó ń bẹ ń bẹ̀, ilé ẹ̀kọ́ àdìsí, ilé ẹ̀kọ́ falsafa, ilé ẹ̀kọ́ mìíràn, ilé ẹ̀kọ́ ẹ̀sìn, gbogbo ẹ̀ ń bẹ ń bẹ̀ ní Kúrtọ́rà ni. Àwọn àfáà tí wọ́n jáde níbẹ̀, àfáà aládìsí jáde, àfáà onítẹ̀fsírì jáde, àfáà oní falsafa jáde, Ibn Rushdi al-Qurtubi ara Qurtuba ni. Àwọn Ṣátàbí gbogbo wọn àfáà ni wọn. Àmọ́ ìlú ni bí gbogbo ẹ ṣe tò tẹ̀léra wọn ni ó sì pọ̀wọ́ lé ilẹ̀ Yúróòpù tán pátápátá. Ilẹ̀ Yúróòpù láti ẹ̀ pé ń gbà ń bi irú ìtàn wí fúnra pé ẹ fi ra yín ọ̀rọ̀ eréfèé, ọ̀rọ̀ nǹkan tí ò tó nǹkan táwa wà kókó mọ́ tá ní pé súnà là ń tẹ̀lé, èyí tó sì jẹ́ súnà gan ò tẹ̀lé. Ọlọ́run ànábì ní ọwá mímọ̀ ò tẹ̀lé. Jìbìlà tànẹ́bì sí yàtọ̀ sí tiẹ̀, nǹkan mi wà kùsù sí yàtà nẹ́bì ni kò lè ràn wọ́n. Ọba ní o ti pa, o sì lè kọ́ṣà nẹ́bì ń ti pa. Bá nẹ́bì bá rìn kì í ṣán pa, ìwọ ṣán pa, o sì lè ló fẹ́ ṣe súnà kọ́ wá máa wá dì báyìí, kó máa ló ń lọ báyìí, ìwọ ló rí nǹkan táwọn kò tiẹ̀ lè bá a mu torí kò kì í ṣàdámọ́ rẹ̀.
Rìn bí èrè, rìn bí èrè.
Bá nẹ́bì bá sì rìn kì í wẹ̀yìn.
Sallallahu
Ìwọ lè rìn láì wẹ̀yìn.
Lónìí láì wẹ̀yìn.
Bá nẹ́bì bá sì sùn ojú rẹ̀ là kalẹ̀ ni.
Tó
Sallallahu alayhi wa sallam.
Anábì bá sojú ẹ̀ làkalẹ̀ ni.
Alayhi wa sallam.
Ṣé bí bẹ́ẹ̀ ni tiẹ̀?
Rárá.
Ọkàn rẹ̀ ò sì ní sùn. Sọ ọkàn tiẹ̀ yìí sùn.
Allahu Akbar.
Ó tún hẹ̀, ó tún máa wá tọ́. Òpùrọ̀ rẹ̀ ọba fẹ́ ṣe súnà kúkú mú èyí ní mọ́.
Mú yẹn náà mọ́, kó máa rìn láì ṣánpá, kó sùn kó lajúlẹ̀.
Ó sì máa rìn kó má wẹ̀yìn.
Ẹ wọ́n bá ti ń rìn lọ kó máa wẹ̀yìn.
Má wẹ̀yìn.
Wọ́n bá kọjá lẹ́gbẹ̀ẹ́ ibi táwọn típà ní wà àtàwọn kìíní. Ẹ̀wọ̀n bá bára tọ̀kadà tiẹ̀ lágbára. Ẹ̀gbọ́n bá gbá ọ sẹ́gbẹ̀ẹ́ ọmọ ìgbà náà. Èyí ọmọ ẹ̀bá Ọlọ́run ti sojú tiẹ̀, ojú tànẹ́bì yàtọ̀ sójú tiwa nì.
Alaihi wasallam. Yóò ànábì yàtọ̀ sójú wa.
Ṣé àmọ́ ẹ pé kìíní eye, fish eye àbí eye fish, ojú ẹja, ojú ẹja, ẹja tó bá wà lọ́ọ̀kan báyìí, ó rí gbogbo rédíọ̀sì rẹ̀ báyìí títí dérú rẹ̀.
Allahu akbar.
Ojú kejì yóò rí rédíọ̀sì ẹgbẹ́ yìí títí dé kejì rẹ̀, dẹ́yìn rẹ̀, dérú rẹ̀.
Allahu akbar.
Bẹ́ẹ̀ ni ó ti fi rí, yóò rí látọ̀ọ̀kan, yóò rí gbogbo ọ̀kan lọ báyìí, yóò sì rí títí déyìn.
Allahu akbar.
Bọ́lá ti dá ojú ẹja nù ni. Bẹ́jà ti rí ni, bẹ́ẹ̀ ni ejò náà rí. Ojú rẹ̀ yóò rí rédíọ̀sì ọ̀kan rẹ̀ báyìí, ibi tójú ẹ̀ bá dé lọ́ọ̀kan, yóò wá rí sákùlù rẹ̀ báyìí lọ dẹ́yìn rẹ̀.
Allahu akbar.
Jalla jalaluhu.
Bọ́lá ti ṣe ojú rẹ̀ nù. Ọlọ́run tó lágbára àti ṣe yún ni, ó lágbára àti ṣe bẹ́ẹ̀ fà nẹ́bì, kò sì ní ṣe é fún wọn. Ẹ rí àwọn òyìnbó ni tí wọ́n ṣe kínní, gbogbo nǹkan tọ́lọ́run ń dá bẹ́ẹ̀ ní kàṣáìsù nǹkan kọ̀ọ̀kan wọ́n fi ṣe, wọ́n wò ó, wọ́n sì fi ṣe nǹkan. Kámẹ́rà tí onífọ́tò ló lè yé, àwọn kámẹ́rà tí wọ́n ní ní yàtọ̀ sí digital tó dé nìsín, àwọn special ẹ̀hẹ́n tó fi mọ́ digital gan, àwọn professional cameras, wọ́n yọ lẹ́ǹsì ẹ̀. Tán bá yọ lẹ́ǹsì ẹ̀, lẹ́ǹsì kan bẹ wọ́n ń pè ní ifish, tán bá kì í bọ̀, yóò rí gbogbo rédíọ̀sì nǹkan ní báyìí bí ojú ẹja ti rí.
Allah.
Èyí tí àwọn náà wo àwòkọ́ṣe níbi ibẹ̀ ni. Àmọ́ Ọlọ́run tó dá ẹja, tó dá ojú níbẹ̀, ó lè ṣe bẹ́ẹ̀ fa nẹ́bì.
Sallallahu alaihi
Ìwé ìṣiṣẹ́ nẹ́bì kò lè ṣe é fún ọ, máa lè dààmú ara rẹ. Táwọn ẹ bá ń lọ lọ́ọ̀kan tí ó wẹ̀yìn, Ọlọ́run ti bá kọ́fà rẹ̀, ó ń rí gbogbo tí ń bẹ lẹ́yìn ẹ̀.
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
Wa ma nahakum anhu wa ma atakum ar-rasulu fakhuzuhu. Ó tún sọ nbìkan, khuzu minhu mastata'tum. Nítorí bá lágbára nínú súnà ẹni láwọn jìbìlìyàt, ànábì ẹjẹ ń jẹ tó gbóná.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam. Kò lè jẹ oúnjẹ tó gbóná.
Allahu akbar.
Jìbìlà rẹ̀ ni. Ó lè sọ fún mi nísìnyí pé kí n wá jẹun tó tutù.
Allahu akbar.
Sallallahu alayhi wa sallam.
Sallam.
Hayyakum Allah.
Ẹ wá ní kí oúnjẹ tó tutù ẹ wá jẹ. Ẹlòmíì bá jẹun tó tutù ni yóò rìn láyà ni.
Bẹ́ẹ̀ni.
Ọba tútù
Kò ní lè jẹ ẹ̀jẹ̀bà tútù, jàmàlà tó tutù. Àbámàlà bá tiẹ̀ wá tutù, òun á tún máa wá ṣomi kan, yóò tún wá sọ ẹ̀jẹ̀ tó tiẹ̀ ní wá dá náà.
Sallallahu alayhi wa sallam.
Lára bẹ́ẹ̀ ni ó lè mú gbogbo ẹ̀ tẹ wá mú ní tipa ipe kìíní ó dá ní ìsìn ẹni ìtìkáfù ìtìkáfù ìtìkáfù. Ọlọ́run ní wala tubashiruhunna wa antum aakifuna fil masajid. Al-wuqufu fil masajid ní kó irú bá ti wà yí, ákífù la ṣe masjidu yìí.
Tọ́.
Torí wala tubashiruhunna, má fara gbòdí pẹ̀lú obìnrin lé.
Náwẹ̀.
Wa antum aakifuna fil masajid. Gba kíní lọ, gba mọ́ṣáláṣí lọ. Pàápàá jùlọ tó bá di 10 àgbẹ̀yìn, jẹ́ kó pọ̀. Kò ní ọ máa ń lọ kíní. Ìjọta nẹ́bí ń ṣe nínú mọ́ṣáláṣí, inú ilé rẹ̀ náà mọ́ṣáláṣí ẹ̀.
Sallallahu alaihi wasallam.
Allahu akbar.
Àbó ní mọ́ṣáláṣí síbi kan ni.
Láà.
Nísìnyí tó wá sọ di kínní, ẹ wá mú un tipa, ẹ tó obì àtìyàwó àtọkọ, ẹ wá ń gbowó lọ́wọ́ wọn wípé wá ṣe ti ká fún mọ́ṣáláṣí wa 4,000, wọ́n máa jẹ, wọ́n máa ṣe sàárì fún wọn, wọ́n máa ṣe kíní àtọkọ àtìyàwó, ìyàwó tó ní ẹ̀yà fún nílé.
Ìyàwó tán ní ẹ̀yà fún lé.
Tálkùránì sọ pẹ̀lú pé wala tubashiruhunna wa antum sọ́jọ́ tẹ̀lé ọdún.
Tó wá mú lọ mọ́ṣáláṣí.
Tilka hududullah.
Sọ ẹ lẹ́wà mọ́ṣáláṣí lọ́jọ́ 10 ni ẹ jọ máa sin inú mọ́ṣáláṣí náà ń bẹ̀, ẹ máa rí Ọyọ́ máa ẹ tó fi dígbòdì ń bẹ̀.
Tó.
Kí wàhálà tó wá pọ̀ tó tó báyìí, kí ni ládẹ́ obìnrin ni tó ń bá fi yóò gbóúnjẹ fọ́kọ rẹ̀ nílé tó fi kalẹ̀ fífún ta ni? Ta ló fún yíò ní fún ọkọ ọlọ́kọ no aya obìnrin mi àbí ẹnìkan ní ọ̀rọ̀ àjókòó ní ọmọ wa lóhùn gbóúnjẹ fáwọn méjèèjì, kí ni ládàá tó fẹ́ gbà? Ṣebí ládàá obìnrin tí ó pọ̀ nínú àwẹ̀ náà ni wípé yóò di gbó sáàrí ti ọkọ rẹ̀, ṣebí ládàá rẹ̀ fi pọ̀ ni, yóò ṣèṣinú fún ọwá lóhùn pátì, ó gbé fẹ́ni, ó gbé fún ẹnìkan kó kí ẹ máa ṣe yóò ní òun wá lóhùn ọlọ́wọ́ gba ìtìkáfù rẹ̀.
Ó ní ládàá.
Kò ní ládàá ìtìkáfù tí ò ní ládàá nù.
Hayyakum Allah.
Kí ni fìtínà wọ́n wá lọ àwọn ẹlòmíràn wá ṣa mọ́ṣáláṣí wọn lẹ́ṣà pé mọ́ṣáláṣí yìí ẹ wá ṣe ìtìkáfù ń bẹ̀ o. Ọyẹ mú 4,000 wá gbogbo ẹni tí ó ṣe kínní ìjọ 10 ẹ máa wá ṣe àtọkọ àtìyàwó kí wọ́n máa bọ̀. All the business.
Sọ mọ́ṣáláṣí di company.
Ẹgbọ́n ẹ̀sìn yìí, àdínú yìí sọ̀rọ̀ gbogbo àwọn nǹkan rírìn ìrìn yìí. Ó da ìwọ́n tó ṣe dókítà, medical doctor, táwọn ọ ní ìtìkáfù. Ìtìkáfù tiẹ̀ ṣe ń nínú hospital rẹ dá aláìsàn lóhùn, dá lóhùn, jihad kan ló ń ṣe nì.
Allahu akbar.
Gbogbo ẹ̀ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ó ní sọ pé tẹ́mi ìrìn wá ní mò ń lọ ìtìká aládàá ọmọ fẹ́ gbà ní ìtìkáfù ni.
Ẹ ní ládàá sà.
Tí ó dàbí ìfi Alukurani yé rẹ ni. Nígbà tá a kà á wípé àdìsí ànábì wọn mọ́ṣáláṣí ó bá àwọn kan ó wáyà àwọn ọkọ̀ wípé àdìsí dọ̀yìfù ni. Ẹ́
Bá lọ yìí ti káàbù àwọn tẹ̀lé yìí débẹ̀.
Ẹ bá tún ṣe é ti káàbù ni.
Ó dà irú ẹ̀ lé ò lè jẹ́ kí n lọ múra. Wípé mo lọ múra gbá múra lọ ṣe kí ni?
Tọ́.
Nígbà tí a ṣe pé ojú iṣẹ́ ń bẹ ńlẹ̀, eléyìí kì í ṣe pé kí ni èlò ni èlò ta ló ń fún wa lówó bẹ̀.
Allah.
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 Tábà sọ pé nítorí owó ni. Nǹkan tá a sì jogún nù ní bàbá tó bí wa ò mọ, wọ́n ṣẹ̀ṣẹ̀ kọ́ ń kéwù ni. Àbí bàbá tó bí ò mọ fíkìú ni, kò mọ ṣẹ̀ríà ni, ó mọ dáadáa. Lámẹ̀ yìí dende. Ṣe ṣe.
Radiyallahu ta'ala anhu.
Níbo ni wọ́n wà? Àwọn tí ó dára sí pé àfi ṣòkòtò ké bí ókè ní nísìn tí wọ́n pé kéwù ò jiná lára wọn.
Àfọ̀mọ́.
Ẹ́ ẹ̀kẹ́ wà yọ́ké òun ni tó tí ò jiná. Nígbà táwọn gbogbo wọn kọ́ kéwù ní wọn kọ́ nítorí kíní kankan, àwọn ń kọ́ dàálẹ̀ ní pé gbogbo kíní àgbẹ̀dọ̀ mọ́.
Allahu akbar.
Wọn kọ́ nítorí certificate, torí ẹ̀sìn òun ni. Ẹ̀yìn èèyàn mọ̀ kí ó tó àwọn bàbá tó jókòó yìí.
Hafidhahullah.
Bàkúrà Amẹ́ríkàsì ni Bàkúrà ṣe dáadáa.
Bakuratul Markaz.
A wípé kìíní ibi tí wọ́n bá ti ń dúró tí wọ́n ti ń sọ̀rọ̀ mímọ̀ kí wọ́n àwọn wo ni. Ẹ́ So àwọn nǹkan pẹ́pẹ́pẹ́ wẹ́wẹ́wẹ́ bá ní òun kọ́ ló yẹ ká wó kókó mọ́. Sọ́dọ̀ ti rẹ́ni tó ti ń kírun, tó ti wọ mọ́ṣáláṣí, tó jẹ́ mùsùlùmí rẹ̀, tó ti wọ mọ́ṣáláṣí, ṣọ́ra kì í dá rẹ̀ nì àti bí ó ti rá Àlùjánnà, bí ó ti rá nàbí wọ̀ ìwọ dáadáa dáadáa lọ́run fi ilẹ̀ jẹ́ kọ́ lọ́run yanjú rẹ̀.
Ẹni tó ti ń kírun tó wá mọ́ṣáláṣí déédéé, àkídà
Wọ́n bá ṣe dáwà lọ bí ẹni tí ò tí kírun.
Ó wàá ṣe dáwà lọ sí fáwọn tí ò kírun.
Àmọ́ ẹ̀rìn wọn bá ń káàkiri, wọn ẹ̀ ní wọ́bì kan àfi mọ́ṣáláṣí. Mọ́ṣáláṣí tẹ́ ti báwọn èèyàn, àwọn èèyàn ló kọ́ mọ́ṣáláṣí nì, wọ́n sì ń kírun ń bẹ̀ ni. Ìbẹ̀lẹ̀ yóò wá lọ ẹwà gbà ẹwà ní ìmáàmù tó ti ń kírun fún wọn, irun rẹ̀ ò lálàáfíà. Tá a sọ fún ẹ pé irun rẹ̀ ò lálàáfíà. Àwọn nǹkan tó ń fa àjò rẹ̀ yìí mùsùlùmí tá a fi lọ wájú nù èyí mímọ̀ àwa wà dogmatic, àwa àbí kí lẹ ṣe?
Dormant. Wà dormant.
Àwa dormant, àwa stagnant.
Tó.
Hayyakumullah.
Hayyakallah. Hafakallah.
So báwo làwọn míì ṣe ní lọ́wájú lọ́dọ̀ ìgbà yìí wọ́n dé fún ẹ̀yìn Kórtóbà tó jẹ́ ìlú àfà, ìlú mímọ̀, ààyè mímọ̀ táwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn àlùfáà lọ bẹ̀, tí wọ́n wà ń bẹ̀, tí wọ́n dọmọ ìlú bẹ̀, tí wọ́n ṣe Islam, tí wọ́n gbé Islam wọ́ bẹ̀ sí torí gbogbo kínní tààrọ̀ àbígbàmọ́ orí tíra nìyọ.
Hayyakallah.
Wọ́n á padà rí Ọlọ́run fún mi kí n tó rí ọjà àti kọjá 11 yìí.
Hayyakallah.
Àwa ní likulli shay'in idha ma tamma nuqsanu fala yugharru biti bil aishi insan la yagurru biti bil aishi insanu hiya al-umuru kama shahadatiha duwalu min sirrihi zamanu man sarrahu zamanu sa'atihu azim تبكي الحنيفة حنيفة السمحاء من أسف كما بكى لفراق الإلف هيمان على ديار من الإسلام خالية قد أكفى بالكفر عمران حيث المساجد قد صارت كنائس ما فيهن إلا نواكيس وصلبان حتى المحارب تبكى وهي جامدة حتى المنابر ترسي وهي عيدان يا غافلا وله في الدار موعظة إن كنت في سنة فالدار يقظان يا من لزلة قوم بعد إنزهم أحال حالهم كفر وطغيان كانوا ملوكا في منازلهم واليوم هم في بلاد الكفر عبدان فلو تراهم خيارا لا دليل لهم عليهم من ثياب ذل ألوان ولو رأيت بكاهم عند بيعتهم لها لك الأمر واستهوى عنك أحزان لمثل هذا يذوب القلب من كمد إن كان في القلب إسلام وإيمان
إن كان في القلب إسلام وإيمان.
الجزيرة أدحى أهلها جزرا للحادثات وأمسى جادها نفسا تقسم الروم لا نالت مقاسمهم إلا قائلها المحجوبة الأنسة وفي بلنسية منها وقرطبة ما ينزف النفس أو ما ينزف النفس مدائن حلها الإشراك مبتسما Jasilana wa tahala al-imanu mubtaisa.
لكل شيء إذا ما تم نقصان.
Nǹkan bá dójú ẹ̀ tó ga tẹ́ tó dópin, ìjọ náà ni àbùkù ẹ ti bẹ̀rẹ̀.
فلا يضر بطيب العيش إنسان.
Ó ní pé lárúbá Ìsìláàmù ló bẹ̀, wọ́n gbẹ èdè ẹnu wọn kúrò, wọ́n fi lárúbá sí wọn lẹ́nu. Mọ́ṣáláṣí lọ bẹ́ẹ̀, àwọn oríṣiríṣi omran bí wọ́n ti kọ́lé tó jẹ́ ti Islam, fannu islami ó lọ bẹ́ẹ̀ láwọn ìlú tàwí, ilé ẹ̀kọ́ lọ bẹ́ẹ̀, àwọn nǹkan tí wọ́n gbìn kalẹ̀, marasidu aflak, àwọn stations tí wọ́n ti wo ìràwọ̀ ní sánmà nípa ọ̀rọ̀ ní àwọn dé mímọ̀ dé nípa gbogbo kí ní gbogbo ẹwà bẹ́ẹ̀ tí wọ́n kọ́ síbẹ̀. Àwọn kan tí wọ́n fi ń ṣaago ń dó náà, ọ̀làjú débẹ̀ ń bẹ̀. Ìmọ̀ ni wọ́n á dógógó, Islam dógógó bẹ́ẹ̀ nígbà tó lo 107 ọdún ẹ̀ mọ̀ pé nǹkan pa ó parí síbẹ̀. Ọwọ́ ní jọ́ tó débẹ̀ ni ńgbà wọn bẹ̀rẹ̀ láyàgó rán ẹ́.
فلا يضر بطيب العيش إنسان.
Tí wọ́n bá ti wá dẹ̀ bìtíbìl ish, ìrọ̀rùn dé, ìjẹ múmu ó dé.
فلا يضر.
Kí ìyẹn ni wọ́n á kóra májò kó tàn jẹ bá ọmọ èèyàn kan, kọ́mọ èèyàn kan bá yẹ kí irú ẹ̀ kó tàn jẹ bá wọn. Wọ́n bá ti jẹ́ kó tàn jẹ bá ti dógóńgó báyìí, kọ́mọ ẹ̀ pa àbùkù ẹ̀ ti dé. Wọ́n dẹ owó sí gbogbo Lárúbáwá nìsín, gbogbo ìlú Ìsìláàmù ni wọ́n dẹ owó sí. Ẹ má yọ fẹ̀kìn, ẹ rí Dubai, ẹ rí Qatar, ẹ rí Saudiya. Dubai kọ́lé tí ọmọ tó ju ọmọ ìlú lọ, wọ́n kọ́lé tó ju gbogbo ìlú lọ. Ó di kan máa wá bẹ àjòjì pé dákun wá ara lé.
Allahu Akbar.
Wọ́n mọ̀ pé ó ti dé píìkì nù ní píìkì tí wọ́n dé ní tó dé bẹ́ẹ̀ nìkan mọ̀ pé àbùkù tẹ àbùkù wọ́n ti bẹ̀rẹ̀ sí jò, torí wọ́n rí bí rorí, wọ́n jẹ́ kí wọ́n ronú, wọ́n jẹ́ kí wọ́n wá mímọ̀ kan káàkiri, wọ́n jẹ́ kí wọ́n ronú báwo ni wọ́n ti ṣe nǹkan fúnra wọn, àbí báwo ni wọ́n ti import. Nàìjíríà náà ń jọ kìíní tí gbogbo ẹ̀ ń jẹ́ òfìkì, gbogbo kálukú àwọn tí ń ṣe pátí, la ilaha illallah. Wọ́n á tún mú odidi ẹran ààyè, wọ́n á só má da ẹni tó wá pátí. Nàìjíríà yìí náà ni.
Nàìjíríà yìí.
Bẹ́ẹ̀ ni, wọ́n á mú un lọ lé ni lẹ́yìn èyí tó ti tán ti pa fún un tó ti jẹ. Wọ́n á tún wá mú odidi ẹran ògúnfe àbí kínní lóòyè, wọ́n á sì só má ga rẹ̀ pé tó tiẹ̀ ní wọ́n há nù ní.
Máa tú lọ lé. Máa tú lọ. Ẹ̀bùn tiẹ̀ ni.
Ní àárọ̀ ọjọ́ kejì ní bá ti ṣe náwó, wọn á kó oúnjẹ, ó di àtàn, ráìsì bẹ́ẹ̀, àmàlà bẹ́ẹ̀, ẹ̀bà bẹ́ẹ̀. Ta ni ẹ̀ta tiẹ̀ ní ó jẹ ẹ̀bà? Ráìsì ọ̀hún ni wàá ṣe rà mọ́ yìí.
Allahu Akbar.
Wa kullu shay'in idha
تم نقصان فلا
fala yaghurrannakum al-umuru kama shahadtaha.
ما سره زمن ساعة وزمان.
Báwọn nǹkan ti ń rí bí dual ìjọba ìlú bí ti rí nù ní bí kálukú ti máa rí. Masara òun zamanu sáàtì òun á. Bí àsìkò kan bá dùn mọ́ ọ, sì máa retí àsìkò tí inú rẹ̀ ó bàjẹ́.
Allahu Akbar.
وللحوادث سلوان يسهلها وما لما حل بالإسلام سلوان.
Wa Darul Ulumi fakam min alimin qad
وللحوادث. وما فيها له شان.
Mélòó la fẹ́ kànú àwọn àfáà tó yẹ pé ti ní ṣáà ní ṣáà ní ṣáà ní Kúrtóbà?
وأين حمص؟
Wà áìnà Himsun.
وما تهوي
Hims, Madinatu Hims ní Súríà lòun wà nísìn. Ibo lòun ní wà.
ونار العزب فياد وملعان قواعد كنا أركان البلاد فما عسى البقاء إذا لم تبق أركان.
Aládìyàrí minal islami khaliyati
قد أكفرت بالكفر عمران.
walaha Aládìyàrí minal islami khaliya. Mélòó ni nínú àwọn ìlú Islam yìí tó wá dahoro?
ولها بالكفر عمران.
Ó wá di pé ààyè Islam, ààyè kèfèrí ló àgbà.
تبكي الحنيفية سمحاء من أسف كما بكى لفراق الإلف أيمان.
Ẹ̀sìn Islam, ẹ̀sìn Hanafiya, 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 ẹ̀sìn níbẹ̀ sí sunkún.
من أسف
Tó ń sọ́rí fúnra ẹ̀, tó ń sọ́rí fún mùsùlùmí, tó ń jẹ̀ka pé ní kàṣà ẹwà àwọn mùsùlùmí náà ti rí.
عسى البقاء إذا لم تبق أركان.
Aládìyàrí minal islami khaliyati
قد أكفرت بالكفر عمران.
walaha Aládìyàrí minal islami khaliya. Mélòó ni nínú àwọn ìlú Islam yìí tó wá dahoro?
ولها بالكفر عمران.
Ó wá di pé ààyè Islam, ààyè kèfèrí ló àgbà.
تبكي الحنيفية سمحاء من أسف كما بكى لفراق الإلف أيمان.
Ẹ̀sìn Islam, ẹ̀sìn Hanafiya, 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 ẹ̀sìn níbẹ̀ sí sunkún.
من أسف
Tó ń sọ́rí fúnra ẹ̀, tó ń sọ́rí fún mùsùlùmí, tó ń jẹ̀ka pé ní kàṣà ẹwà àwọn mùsùlùmí náà ti rí.
كما بكى لفراق الإلف هيمان.
Aládìyàrí minal islam haisul masajid.
مساجد قد صارت كنائس ما.
Àwọn mọ́ṣáláṣí tó ń bẹ ń bẹ, gbogbo ẹ̀ ló di ṣọ́ọ̀ṣì.
Allahu Akbar.
Gbogbo ẹ̀ ló di ṣọ́ọ̀ṣì. Wọ́n gba mọ́ṣáláṣí ni wọ́n sì sọ àwọn mọ́ṣáláṣí ní di ṣọ́ọ̀ṣì. Ńgbà wo ni ọ̀rọ̀ bíi tẹ́ ń bá Nàìjíríà bọ̀? Ńgbà wo lẹ fẹ́ kó débẹ̀?
Allahu Akbar.
Ẹ wáyé pé ẹ̀yin lẹ́pọ̀, àwa la pọ̀, mùsùlùmí ló pọ̀, mùsùlùmí ló pọ̀, mùsùlùmí wo ló pọ̀? Tẹ́lẹ̀ rí tá mọ̀ pé àwọn kiri yóò pọ̀ ní nọ́ọ̀tì tó bá ní. Tí wọ́n ṣe ju yín náà, àṣejù, àṣejù bàbá àṣetẹ́.
حيث المساجد قد صارت كنائس ما فيهن إلا نواكيس وصلبان.
Kò sí kankan tó kù mọ́ṣáláṣí nìmọ́, gbogbo màázìmù rẹ̀ tí wọ́n ti pè ní aago ni wọ́n so mọ́bẹ̀.
Allahu Akbar.
Gbogbo orí kòkóńdò, orí torí ńlá ikú bá ní, kò sí nǹkan tí wọ́n so mọ́bẹ̀, kò sí nǹkan tó wà bẹ́ẹ̀ mọ́ táyà àgbélébù. Àwọn orí mímbà rí báyìí, kẹrin àgbélébù náà gbé bẹ̀.
حتى المحاريب تبكي وهي جامدة.
Gbogbo mímbàrí, mímbàrí, mímbàrí tí wọ́n kí jímẹ̀ ń bẹ̀, tí wọ́n dúró ṣe ó túbà ń bẹ̀, gbogbo ẹ̀ wá di pé kò sí ẹni tí ó gùn bẹ̀ mọ́.
حتى المنابر ترثى وهي عيدان.
Tẹ̀rì sí gan fún ẹ̀ gan ló ń ké, kò sẹ́ni tí ó tiẹ̀ ké dárò rẹ̀ mọ́, fúnra ẹ̀ ló ń ké dárò ààrẹ, òun ló ń ṣe rìsáwò ààrẹ pé ẹrù mi ò torí ńgbà wo bá ti rí báyìí ló ti máa rí rìsáwò ní tó ń ké fún ọ.
يا غافلا وله في الدار موعظة.
Gbogbo mùsùlùmí tó ń wí pé kìnìkan tó mú àwọn fetish things, yá gàfílà, ìwọ́n tó fọ́nú fọ́ra, mo pè ẹ́, mo pè ní ayé àti tọ̀run, ọ̀làwọ̀ fi dáàrí mọ́ ìzọ̀tò, ṣé ìgbé tí ń ṣẹlẹ̀ nígbà yìí kò tí tó wà sí?
إن كنت في سنة فالدهر يقظان.
Bí wọ́n bá bẹ́nu tògbé tó ti sùn lọ, fàdáàrò ẹ̀kọ́zọ́ọ̀nù, ìgbà yìí lajú lẹ̀ ní òun ò sùn.
Allah.
Ìwọ́ sùn.
ومشيا مرحا يلهيه موطنه وبعد تقول وضم يا من بزلة قوم.
Má tún jà. Yàmà ní zallati qawmin Ọba wo ìyẹpẹrẹ tí bẹ fún mùsùlùmí lẹ́yìn ìgbà tá a ti níyì.
بعد إذ
Ọba wo àìmọ̀kan tó kárí nìsín lẹ́yìn ìgbà tá a já àfáà fún gbogbo ayé, táwa jẹ́ tíṣà fún Europe, táwa jẹ́ tíṣà fún West, àwa dá láìmọ̀kan, àwa ń fẹ́ yìí òní ṣe fáàrí pé Boko Haram, kí ló ń haram?
أحال حالهم كفر وطغيان.
Bí ṣe sí mùsùlùmí ti rí ń gẹ́nà lọ́rùn, nítorí kèfèrí ló padà, ìṣesí ni ìṣesí kèfèrí ló padà dà, ó kúrò ní ti Islam. Wọ́n máa ń ṣe kú fáàrí nísìnyí pé ẹ ẹ àwọn àfáà kúrútọ̀ bí àwọn ò bá ṣe wàhálà mímọ̀ níjọ́ náà lọ́hùn, ìwọ́n rí nǹkan kan tíra kan wípé kúrútọ̀ bí wípé kinní kan ṣáàtà bí wípé kinní kan.
بالأمس كانوا ملوكا في منازلهم.
Lánàá ọba là mùsùlùmí àwa gbogbo wọn bẹ̀rù Islam ni, wọ́n bẹ̀rù dọ́là islamiyà ni, àmẹ́lẹ̀ ní.
واليوم هم في بلاد الكفر عبدان.
Wọ́n bo ilẹ̀ kọ́lẹ̀ ti dẹrú ní gbogbo mùsùlùmí kọ́lẹ̀ ti dẹrú ní West nísìn. Bí ò lọ gba passport, kó lọ gba citizenship British, a lọ sí America lọ gbà. Ẹ ráwọn òpònú kan ní Libya ń gba àwọn fọ́ Tripoli tán, lọ́ba rí ló bá gbà sí Amẹ́ríkà, ló bá nàbà mọ́ ẹ̀rí wèrè òpònú òpònú ṣe inú ẹ̀ sì ń dùn sóhun ní wípé Amẹ́ríkà àwọn abá bàlú rẹ̀ jẹ́.
Allahu akbar.
Ní Iraki, ní Kuwaiti, wọ́n ń sọmọ wọn wá sọmọ títí wọ́n tó ń sọ Bush. Wọ́n ní ẹ̀rọ àwọn òpònú, nǹkan rẹ̀ ni nǹkan rẹ̀ kọ́. Ńjọ́ tí wọ́n fẹ́ jálu Kuwaiti, in tí wọ́n ń wí ni wípé àwọn fẹ́ gbèjà àwọn Shia against Sunni, tí Saddam ń jẹ́ Sunni, pé ó oppress àwọn Shia táwọn àlù ẹ ó lo chemical weapon fún wọn. Ta ló fún chemical weapon? Àwọn méjì ni wọ́n fi rán. Donald Rumsfeld àbí kí ní jẹ́ ní ìjọ náà lọ́wọ́, ó wà ní ẹni tó gbé chemical weapon lọ bá Saddam wípé nǹkan tó lò lẹ́wọ̀n kíní rè. Àwa wá gbà tó wá sí pé àfi kí West yìí kí wọ́n máa fi wá ṣe ìtafà ìtọ́wọ́ síra wa.
Allahu akbar.
Afa ó tẹ́ wa lọ́rùn kí wọ́n máa fi wá ṣe ìtọ́wọ́, àwa ni wọ́n máa fi tọ́wọ́. Tí wọ́n bá fẹ́ practicalize, wọ́n fẹ́ test nǹkan kankan tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe, so tí wọ́n bá dá fìtínà lẹ́ láàrin wọn, wọ́n á wá test rẹ̀ wò, wọ́n sì tẹ́ wa lọ́rùn bẹ́ẹ̀, a máa pariwo wọn, a máa fòṣù wọn. Amẹ́ríkà ò ní pọ́lísì kan ní ìsìn tí wọ́n fi dìbò. Àwa mùsùlùmí la sọ̀rọ̀ wa di irinṣẹ́ ìbò, torí foreign policy Amẹ́ríkà ní dictate ìbò, ìbò nìbò wọn lọ, ẹgbẹ́ òní wọlé. So Osama bin Laden, wọ́n ṣe fáàrí Al-Qaeda pé òun lòun bọ́ǹbù September 11, fáàrí olóńgbẹ̀gbẹ̀ fún ló jẹ́ kí Bush rí ìbò ẹlẹ́ẹ̀kejì.
Orígẹ̀.
Wàlálùkù àyíjọ́ tó kọ́kọ́ wọlé, gbogbo owó tí aṣáájú rẹ̀ fi lẹ̀, Clinton, láàrin oṣù 6 ó bà ná gbogbo ẹ̀.
Hi.
Kọ́ wá lè divert attention aráàlú tí wọ́n fi nínú wádìí pé owó bákan bákan ní September 11. Sọ wá divert wọn pé tó nísìnyí òun fẹ́ dáàbò bo yín ní o, gbogbo yín ọ̀ya, gbogbo wọn bá tẹ̀lé Al-Qaeda, Al-Qaeda, wọ́n gbàgbé gbogbo wọn, á bẹ̀rẹ̀ sí gbọ́n owó lọ́bẹ̀, àwọn ń gbọ́n sápò ara wọn, wọ́n ń fúnra wọn kọ́ńtrákìtì, wọ́n ń ṣe gbogbo ẹ̀. Inú àwọn mùsùlùmí sì ń dùn, àwọn náà wá wípé Al-Qaeda ni. Al-Qaeda wo? Kí ló ní lọ́wọ́? So ó ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀kejì.
Ìgbà tẹ́lẹ̀ yìí náà ó wọlé, wọ́n ní gbogbo alámù ìsìlámì àbáyé jàmọ́ o, àbáyé ṣọ̀tá mọ́ o. Gbogbo kálukú náà wọ́n pé tuntun ló dé yìí o, kẹ́nìkan o. Ẹ pẹ̀lú wọn, ó ń fẹ́ change. Gbogbo wọn ni change, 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 change. Ó ti wá dé nísìn. Change wo ló wá rí ṣe láti ọdún kẹta sọdún kẹrin? Ó kọ́kọ́ sáré gba mọ́sárì lọ, ó pe gbogbo alámùlì islami, wọ́n fẹ́ bá Muslim lọ sọ̀rọ̀, ó sọ ọ̀rọ̀ tó dùn. Kò kúrò ní Iraq tán dìsìn, kò sì kúrò ní Afghanistan. So wọ́n láwọn pa Osama bin Laden. Osama bin Laden ti kú rẹ̀ hóhó. Àmọ́ ńgbà tí intelligent wọn dé wípé ó ti kú, tí wọ́n ti confirm pé ó ti kú, wọ́n wá láwọn pa. Tó pípa tẹ́lẹ̀ yìí lóun pa ni kó fi lè rí second term tó ń bọ̀ yìí wípé ó succeed. Nǹkan tí wọ́n ń wá, ẹni tí wọ́n ń wá ó ti pa. Wọ́n wá ní wọ́n ti pa, àwọn lọ jù ú sómi. Báwo náà ti ń sin òkú mùsùlùmí báyìí?
Nínú omi.
Wọ́n gbọ́n ta yọ wípé kí wọ́n má ya fọ́tò bí wọ́n ti operate tí wọ́n fi hàn gbogbo ayé. So but àwa mùsùlùmí ìta sọ̀rọ̀ wa di ní laughing stock. So tí wọ́n bá fẹ́ decide the policy kan, so àwa ni wọ́n play lórí intelligence wa. Wọ́n ti kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí Philistine, tó bá yá wọ́n tán gbogbo àwọn Lárúbáwá yẹn. Ẹ̀ nísìnyí a máa fún Philistine ní autonomy, yóò di nígbà tó ń sọ pé gbogbo àwọn mùsùlùmí là ń pariwo ọ̀rọ̀ Philistine, Philistine, Philistine. Làwọn náà bá máa campaign fún wọn, á tún gbowó kalẹ̀ fún pé kí wọ́n fi campaign ẹ̀, eléyìí ni ó bá wa ṣe kínní nìkan tí wọ́n ní fún yín.
Ah ah.
Àìmọye peace talk, àìmọye peace treaty, èwo ni wọ́n múlò nínú ẹ̀? Níjọ́ tí United Nations ti ń ṣe resolution yìí pé kí Israel padà sí border 1967 táwọn recommend fún, tí ò padà, kí lamẹ́ríkà ṣe sí? Gbogbo United Nations ṣe pawọ́ jọ wípé Israel yẹn ó yẹ ká deal pẹ̀lú ẹ̀, torí wípé ó tako umami, al-usratul umami, umamiya, ó violate òfin gbogbo ayé. But ẹgbà tí Iraq Saddam tí ó tó wípé kíní tó lọ́wọ́ nílò dọ́là mọ́ fi tepo, wọ́n gbáríjọ, wọ́n ní no flying zone, weapon of mass destruction. Kò jẹ́ káwọn inspectors kí wọ́n wọbẹ̀. Ọmọkùnrin kan sì ń bẹ, ìrántí orúkọ rẹ̀, òun ló lead the inspection, ọmọ Amẹ́ríkà ni, kódà nínú àwọn neoconservative Amẹ́ríkà ni, tó jẹ́ àwọn Republican ni. Ó sì wí kan mo níwèé ni tó fi sọ̀rọ̀ pé bóun ti wọ báwọn pé kò sí tó dé mọ́ weapon of mass destruction bẹ̀.
Hayyakum Allah. Allahu Akbar.
Wọ́n sì dáadáa momentum jọ fá, wọ́n sọ pé Saddam yẹn ó ti tako òfin gbogbo ayé tí United Nations panu pọ̀lé lórí. Èyí tó kù ní pé ńgbà tó bá ti tako ọ̀rọ̀ gbogbo ayé, ká kógun lọ́ba lókù. Irú ogun ní ṣé wọ́n kó lọ́ba Israel?
Ah ah.
Nísìnyí wọ́n ní ẹ rí i pé àwọn Áfíríkà wọn ò fẹ́ gba abádẹ́wò la ní pẹ̀lú àwọn oníròyìn wa, kọ́lọ́n kó ṣàánú wọn, ó ṣàánú wa pẹ̀lú wọn.
Àmín, àmín.
Ìntánẹ́ẹ̀tì bá ti ń wí òun náà ni, ìntí United Nations bá ti ń wí òun náà ni. Ẹ̀ṣẹ̀ àwọn lábáwá, àwọn lórí wọn tí wọ́n ń pẹ́ ń bọ̀ ni mi ò sọpọ́ọ̀tì pé lórí kan pẹ́ o, ṣùgbọ́n democracy tí wọ́n ń pariwo fún Lárúbáwá kò sí ń tó jọ irọ́ ni. Wọ́n wí pé Israeli wà democratized, so nìkan ṣe ló wà ní region ni tó ń lo democracy. Irọ́ ni, torí pé gbogbo àwọn tẹ́ ẹ̀ máa rí lólórí Israel, inú kó ti jẹ́ lórí rí, kó tó lọ ṣe mínísítà lọ́dọ̀ ẹlòmíì, kó tó pẹ́, kó tó padà wá. Àwọn kan náà ní clique kan ni wọ́n pààrọ̀ ara wọn. Ṣé democracy lẹ́yìn ni? Ehud Barak, ó ti jẹ prime minister rí, ó tún lọ jẹ minister, defence minister, ó tún ṣe kínní. Sharon, ó ti jẹ kínní kan rí, ó jẹ minister defence rí kó tó jẹ prime minister. Òun náà ni Isbu Kadima rẹ̀, Netanyahu bẹ́ẹ̀, Shimon Peres bẹ́ẹ̀.
Hayyakum Allah.
Àwọn nìkan ṣe náà lẹ́wọ̀n máa bá tí wọ́n máa parọ́ àti Sivni, èyí obìnrin kan pẹlẹbẹ báyìí. Àwọn kan ṣe náà lẹ́ẹ̀mọ̀ rí tí wọ́n máa pààrọ̀ ara wọn. Ṣé democracy lè lù ní? Àwọn nìkan wọ́n wà ń lù. Kò sí tó fi yàtọ̀ sí táwọn lágbáwá tí wọ́n pé ń bè ní náà tayọ pé àwọn èyí ní ọ̀kàn fẹ́ lò ní pé kó pààrọ̀ nìkan máa lọ kán máa láwọn pààrọ̀ ara wọn. Ìran kan náà ni wọ́n, bá kan náà ni wọ́n, àmọ́ nǹkan ò dáa fẹ́ àìfẹ́ yẹn. Ó dáadáa pé democracy ni. Kí ni Amẹ́ríkà ń wo Sùdíà tó ń bá a ṣe sí? Ṣé democracy ni Sùdíà ń lò ní? Àmọ́ àwọn èyí ni wọ́n jẹ́ ta wọ́n lẹ́nu. Sọ́ngbà tí ò ti lè ta lẹ́nu tí ṣọ́ọ̀ṣì ẹ dúró, ẹ kájú kúrò mbẹ̀, máa ṣe tó bá ti wọ́n ẹ lọ. Ẹ̀ṣẹ̀ Gaddafi
Hayyakum Allah.
tó fi ṣẹ̀wọ́n máa fi kó kíní lọ ní pé Áfíríkà yìí pé wọ́n fẹ́ àwọn náà ó ní IMF táfíríkà, àwọn ò ní lọ yáwó mọ́. Àwọn ò ní World Bank, Africa World Bank tàwọn, àwọn ò ní lọ World Bank nìmọ́.
Allahu akbar.
Àwọn ó ṣe sátáláìtì tàwọn, torí pé owó tí gbogbo Áfíríkà ń san fún àwọn tó ní sátáláìtì lókè tí wọ́n ṣe yìí, technology ni, ó níye bílíọ̀nù lọ́dún tó Áfíríkà ń san fún wọn. Gbogbo iye owó ni owó kò kalẹ̀ lẹ́ẹ̀kan náà tí wọ́n fi ṣe táfíríkà lọ́tọ̀. Bàbá kan bá ṣe táfíríkà lọ́tọ̀, ẹ̀yìn ṣípù gbogbo communication wa máa ṣípà. A sì bọ́ kúrò lọ abẹ́ irú kìnìún ọ̀sẹ̀ bí àwọn lámọ̀ ẹ̀yọ́ globalization ni wọ́n ń pè ẹ́ káfíríkà ní tiẹ̀. Wọ́n wá pè é pé wa ọ̀dà jẹ́ ká ní ṣíà ń bẹ̀. Ó ní rárá. Ok, ẹ filẹ̀. Wọ́n wá dé àwọn ọmọ ilé ẹ̀ sí. Owó nì tó ń bẹ lọ́dọ̀ wọn tó fẹ́ fi ṣe, òun ni wọ́n gbẹ́sẹ̀ lé nítorí ní 300 billion
La ilaha illallah.
ni wọ́n gbẹ́sẹ̀ lé. Òun ni wọ́n fún àwọn tí wọ́n ń lé kúrò tí wọ́n bàlú wọn jẹ́ yìí nìsín. Ẹ máa pè yẹn rẹ́bù tẹ́ àmú rẹ̀. Sẹ́nìkan lè dìde nílùú tiwọn kó lóun rẹ́bùlù síjọba ẹ̀, kẹ́nìkan máa wá fún ní am, kí ni wọ́n ṣe fún tọ̀?
Ó fà á.
In tó fa tí South Africa ò fi sáré recognize àwọn transitional government inú ni tí Nàìjíríà náà ṣe wà reluctant àti recognize ẹ̀. Ẹ̀ṣẹ̀ rẹ̀ nù.
Ya salam.
So wọ́n tó rí bá ní Áfíríkà wá bá ṣe sọ tó lórí tí wọ́n bá dìde láfíríkà ipò ń fẹ́ gbójú, yóò sì bára rẹ̀ níbi tí ò yẹ. Áfíríkà ṣáàjẹ́ tàbá yíyà yìí, ẹ ṣáà máa fọlúfọlú, ẹ máa tẹ̀lé wọn gbogbo tí wọ́n bá ń lọ, ẹ máa ṣe yẹsà.
فلو تراهم حيارى لا دليل لهم.
Falau tarahum, bọ́ bá rí wọn huya lẹ́ni tó ń dààmú, la dalila lahum. Kò sẹ́ni tí ó fi tọ́ka ọ̀nà tọ́ka òye yé wọn.
عليهم.
Àwọn mùsùlùmí wá di ẹni tí Ló ní tọ́ka tí ó tọ́ka wa pé nǹkan tó kù fún wa rè. Àwa wà nínú dààmúdàbò, àwa wà ibẹ̀ làwọn kan ti máa dìde ni wọ́n ti máa wá wípé ẹ̀yìn kìíní kan, ẹni tó ń kírun kò tẹ̀lé súnà ló ń kírun. Ẹni tó bá mọ́ṣáláṣí tí wọ́n ti kọ́ mọ́ṣáláṣí kalẹ̀, ìwọ ló ṣẹ̀ṣẹ̀ fi Ìsìláàmù yé. Bó bá ti ń kírun rẹ̀ fílẹ̀ mọ́, bó bá ti ìyẹn ní pé ìmáàmù tó wà ń bẹ̀, Ọlọ́run gbà àwọn rẹ̀ kò ní gbà, ìwọ kọ́ ló fẹ́ dìtámìnì rẹ̀. Ọlọ́run ló dìtámìnì ó mọ̀ bí tiẹ̀ lọ́lọ́run fẹ́ gbà ní bí tiẹ̀ ni. Huwa a'lam biman dalla an sabilihi wa huwa a'lam biman ihtada. Ọ̀rọ̀ Alukurani ló sọ kó o pé ìmọ̀nà ni wípé ẹni tó wà lójú ọ̀nà, Ọlọ́run ò fi mọ̀ wọ́, kò fi mọ̀ ẹnìkankan, kò sì fi sọ́wọ́ ẹnìkankan, ọ̀dọ̀ ara ẹ̀ ló fi sí.
عليهم من ثياب الذل ألوان.
Ó rí àwọn síábù zulli, ẹ̀wù yẹpẹrẹ tí wọ́n gbé wọ gbogbo mùsùlùmí, àlùwà lórí ìrànràn kọ́lọ̀ ni. Wọ́n bá di lé ní wọn ní terrorist wọn, tó bá di lọ́la wọn ní fundamentalist wọn, wọ́n bá di lọ́tùnla wọn ní pé extremist ni wọn. Mùsùlùmí náà ni wọ́n máa fi ròyìn, wọ́n rẹ̀ ní fi ròyìn ẹlẹ́sìn mi.
ولو رأيت بكاهم عند بيعتهم.
Nígbà tí wọ́n.